Ṣọwọ́ alálẹ̀, ṣọwọ́ ajé, ayégbèrè o, ṣọwọ́ alálẹ̀. Ojú burúkú ò ní mọ́ mi, ilẹ̀ burúkú ò ní ṣú mi lágbára lọ́wọ́ Olódùmarè ọba tí ń fọba jẹ. Ibi gbogbo tá a bá wà o, gbogbo ọ̀nà ló máa gbọmọ Olódùmarè. Ìtayé ẹgbẹ́ mi gẹ̀gẹ́, ẹgbẹ́ mi délé ègbò. Ẹ má jẹun fara káṣá o, ìbámu sí ẹ̀yin àgbàlagbà. Èyí tó mọ́ la fi jèkó yẹ tó mọ́ la fi jẹyọ̀ ṣẹ́ gbóhùn lẹ́nu mi. Bí àkéré jù mọ́ bá lẹ̀ yìí. Ìkó àgbàdo wọn kì í bólókó dìbàrò ó ṣe ẹgbà bẹ́ẹ̀ bí mo ṣe sọ. Kéke nílé kejì òṣì pàtàkì nílé ìran odò ṣùgbọ́n dá mi lójú ṣe gbà bẹ́ẹ̀. Torí wípé ọ̀rọ̀ tí gbogbo bá tẹnu mi jáde kò ní padà sọ́dọ̀ mi láì jẹ́ pé tèyí tí mo rán wọn. Nítorí pé tó bá ti balẹ̀ kò tún padà sókè ó ṣèwọ̀. Ìyàwó kì í dọ́jọ́ ilẹ̀ kó sùn ké o. Gbogbo ẹnikẹ́ni tó bá pèrè wá níbi lẹ́yìn láì dá ẹ sọ fún wọn wípé bájà pápá sùn ábàyà ẹ̀kọ́ àṣẹ dandan. Ìgbésùn fàyà ẹ̀kọ́ àṣẹ. Torí pé kí ni àríkìṣẹ́gidì lọ́jọ́ kìíní àná orí ara rẹ̀ ló kàn fi gbé. Ẹni bá porí gbogbo olólùfẹ́ bàbá àròpọ̀ irin níbi lẹ́yìn láì dá ẹnì kan sọ wọ́n òun kan máa ṣòṣù kákan máa forí wọn gbẹ́rù ara wọn ni. Ọ̀rọ̀ tó tẹnu mi kó tó jáde ìwé dàṣẹ Èdùmàrè àṣẹ tó àbàlá ìṣù. Mo ń gbọ́ ọ̀rọ̀ kan. One of my clients came today. We were discussing. He's from Kenya, East Africa, Nairobi, right? So, ó ń discuss ọ̀rọ̀ yìí. How we Africans, kí la dẹ̀ sọ débẹ̀ ni wípé he has been supporting my business for like nígbà tí mo wá sí ìyá yẹ that like past 3 years now, because ibi tí mo move sí ní mo ṣe pé 3 years ní ìgbà tí mo dẹ̀ move síbẹ̀ yẹn kò ju oṣù 2 tó wà, so ó ti ju ọdún 3 tí ọ̀gbẹ́ni yẹn tó ti patronize. So a wá sọ̀rọ̀ bí àwọn cultures wa, Africans as a whole, tó ṣe ń diminish when we get to abroad and all that, and it's so sad. Mo mú àpẹẹrẹ bíi mélòó tèmi mọ̀ jáde, wọ́n bẹ̀ ó sọ̀rọ̀ gan ilẹ̀ kú. So èmi kan tẹ̀ rò pé Kenya tún better wa ní community because they were so many, they were huge here. Where am I? So and I feel so disappointed, I feel ashamed. But that makes me remember that there is a lot of other countries that are living, they have a huge community as well as we black community. If we blacks can come together, honestly, if we can let our money to stay within us, in fact, nobody, no race can beat us because we blacks, we spend more than any ethnic on earth. We blacks. Nǹkan míì tí black ò ní ìdá máa lọ rà. Live large and all that and flamboyant, and we live like a king, and that is how we've been wired. That is our gene. Ṣé mọ̀? So àwọn kan ò kì í ṣe gbogbo èèyàn ló nírú habit yẹn o, but black wọ́n máa ń like kan wẹ̀, kan wọṣọ tó dáa. Wọn ò dàbá àwọn òyìnbó tó jẹ́ pé ẹlòmíì gan inú wọn, wọn kì í nùdí. Mi ì fi bà wọ́n jẹ́ o, mo mọ̀ ni, mo mọ̀ at least 70-80% ni wọn kì í nùdí wọn. Èmi ò kì í wọ́n bá wá sí ọ́fíìsì mi gan, ẹ̀ mọ̀ wọ́n ṣe máa ń think gan. It's not encouraging. So what am I saying in essence is this: wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, but wọ́n wá wí pé Indians, they always come together. They never, never, if they are leaving their country to United States of America or to Europe, they never once forgot their culture, coming together, live. And here, níbi tẹ́mi ń gbé yìí, they, in fact, Building tí mo rent gan fún ọ́fíìsì mi, wọ́n mẹ́jọ Indians ló ní mẹ́jọ ẹ̀, very huge. One of these days mo máa ṣe fídíò ẹ̀ rí apartment yẹn. Wọ́n tún ní low incomes pẹ̀lú ẹ̀ ń bẹ̀. You can imagine. So kí ló fà? Báwo náà ṣe ń ṣe? Ọgbọ́n òun náà ń ta sí? Because they never leave their culture alone. Àwa blacks la máa wá sí ìlú òyìnbó, ìyá obìnrin yẹn máa sọ fọ́kọ ẹ̀ pé kò mọ̀ ọ́n ṣe mọ́ nítorí pé ó ti gbowó nọ́ọ̀sì. Àwa la máa ṣe iṣẹ́ àṣefẹ́ kú, a máa ṣe jẹ́jẹ́jẹ́. Wọ́n á pè ẹ́, a fẹ́ cut another shift, a fẹ́ ṣe 16 hours, a tún fẹ́ ṣe another. Wọ́n á lọ lé sẹ́rọ̀ kó lọ rest, á tún fagídí sọ pé òun fẹ́ wá ṣiṣẹ́ yẹn sẹ̀. Owó ni a máa àwa. At the end of the day, ẹ̀rí wọn, èmi à máa lọ síbi iṣẹ́, á sùn lọ lórí steering ní àgbọn, á fẹ́ wẹ̀, á ṣubú, á collapse. A lot of things going on. So gbogbo iṣẹ́, gbogbo kàkà níta wá ṣe ká sọ pé àmì ìfẹ́ tẹ́ lọ́rùn ara ilé ẹ̀hẹ́n. Lẹ́yìn náà, nǹkan tó bá fẹ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? You just destroy yourself for nothing. Mo kàn yà síbẹ̀ yẹn ni. Now what am so àwa sọ̀rọ̀ yẹn, I discuss ọ̀rọ̀ yẹn. So why is it that we cannot just come together? Can you imagine, for example, irú mi sì kí n máa wá $1,000, kí n máa dá wá, I mean, let me say $10,000, kí mi kó jẹ́ pé a ní ìdẹ̀kùn, kí n máa dá wá $10,000, kí n dẹ̀ fẹ́ rí between now and next 4 days. Then ká wá fi wé ìgbà tí èèyàn 10 máa wá $10,000. Then ká wá kó jọ nǹkan tí mo fẹ́ rà yẹn, ká wá fi ṣe, ká fi ṣe pé ọmọ ó yá, jẹ́ ká jọ ṣe. Ìjàǹjá tó bá wá lórí tèmi, tó bá lórí tẹ̀yìn wá 1,000, tèmi máa fi wá 10,000 tó máa wá fi fail, tí máa ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ́mi mi á bọ́, tí máa lọ kò láti ká wá ṣe, ká wá ní community tó good lé lórí. Asians does that. They have renting apartment, they have huge real estate here. But we Africans, we don't want to do that. You know what? I don't trust me. I don't, kò sẹ́ni tí mo trust. What are you talking about? What are you talking about? Kò sẹ́ni tó trust. How? What do you mean? Tó o bá tiẹ̀ trust another tribe, o ṣe try as much as possible. Ọlọ́run tó rí o trust ẹ̀. Then nígbà tó ń bọ̀ nílùú òyìnbó, pilot tó gbé ẹ, ó mọ̀ bóyá olóògùn gbóró ni. O ò rí rí, o dẹ̀ trust ẹ̀ pé kó gbé ẹ. Torí pilot tó gbé mi báyìí tí mo fi wá, mi ò mọ̀ rí láyé. Recently mo lọ sí Europe, pilot tó gbé mi, mi mọ̀. So insecurity ti pa Africa, ó ti pa wá kú. And that is what is even destroying we ní Yorùbá. Kíní yẹn, nǹkan burúkú ni. Tó bá le jù, ẹ bá fẹ́ build the wealth, ẹ fọ́ omi ìbọn fúnra yẹn, ẹ má lo Bíbélì, ẹ jẹ́ ká ẹ jẹ́ ògún, because èmi sì ti bá mọ̀ pé mo mọ nǹkan tí mo lè ṣe. Àì kò mí pé wọ ìránṣẹ́ Ọlọ́run, wọ ìránṣẹ́ Sàtánì. Àìmọye ìránṣẹ́ èṣù tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ìkan kọ́ ló lọ bẹ́ orí ọmọ ọlọ́mọ ní Àbújá yìí ni, tó sọ pé òun gospel singer, ó lọ bẹ́ orí ẹ̀, oní girlfriend ní ó ló ṣìkì, ó ló ń jẹ́ orí ẹ̀ ní ìjẹ́. Irọ́ ló ń pa gbogbo nǹkan tó ń sọ yẹn. Ṣẹ́mọ̀ all these things, eh? Okay, I will want you to listen to this. Listen to this.
Listen. Go to Asians and go to Jews. They do things together. When money goes into the Jewish community, it circulates almost 27 times before it leaves that community. Asian community, like 36 times. In African community, in less than 1 hour, it's gone. Because don't even trust each other. So Asians will come into a place and come together, put resources together, and empower each other to stand. Jews will do the same. But try to get your African brother to just support your business or support your dream. They are the one that will tell you, don't patronize. Hello? So Jews will come together, Asians will come together, and they carry their culture with them. Hello? They carry their God, they carry their culture, they carry their language, they carry their values. But when we come into the Western world and talk bad of everything that made us who we are.
Yes, now.
And then we raise our children telling them our country is a shit country. Our country is a useless country. And then you westernize your children. And then you are surprised when they treat you with westernization. And when you are sick, they put you in a nursing home. Why? Because that's what you
You imagine a lot of people, a lot of us, let me don't say a lot of people, a lot of us, we black, this is what we are ending up to have ourselves to blame. Ẹlòmíì ò ní sọ Yorùbá sọmọ ẹ̀, ẹlòmíì ò ní ṣe. You hear that Jew comes together, Indians, they come together, Jewish, owó wọn, I know that for tí Jewish bá fẹ́ ra nǹkan ní ìlú yìí, ó ní store kan tó máa ń lọ. Even gan tí ìjọ tí mo lọ síbẹ̀ gan, I felt bad because wọn ò attend sí mi dáadáa, because nǹkan tó ń tà ń bẹ̀ yẹn authentic, wọn ní sọ pé kó má wá o bọ̀ bá ṣe máa attend sí ẹ, o ò ní fẹ́ lọ mọ́. Owó wọn, àárín wọn ló ń gbé, ó máa dúró síbẹ̀ pa ni. Ẹ jẹ́ kí Áfíríkà lówó, àní lọ bára wa, àní patronize ara wa. I was discussing something with one of my sister a couple of minutes ago, kò tí pé hours, ó ṣeé ṣe ká máa wò mí gan báyìí. Mo ní Ọlọ́run drop wọn kọ sọ́kàn mi. I know if I want to do that, I can do it single-handedly. But mo rí wípé I'm not that kind of person. I like carry people along. I like káwọn èèyàn pọ̀ kájọ ṣe nǹkan so that a lè yá, a lè fast. But ẹ jẹ́ kẹ́nìkan ní idea kan sí i, ó làjẹ́, oní wọn máa bàjẹ́, ó ní òun kì í ṣe, ó ní òun. What kind of, kí ló, what is our problem gan pàápàá? Kò gbọ́mọ kọ́mọ, kò gbọ́mọ, àwọn ọmọ yẹn ń sìn, wọn ò tiẹ̀ lè kí ẹ mọ́ láàárọ̀ mọ́. Bẹ́ẹ̀ ń lọ church, àwọn ọmọ yẹn wọn ò gbà pé kẹjọ gbàdúrà papọ̀. Ẹ́n gbogbo nǹkan yín kò dáa, ìṣẹ̀dálẹ̀ yín ò dáa, aṣọ Yorùbá ò dáa, kẹ́mi condemn gbogbo nǹkan tiẹ̀. Westernization tó dẹ̀ wá ń sìn òun ní pẹ̀rẹ̀kẹ́ ni gbogbo ẹ̀ ibi ibẹ̀ la rí. Ìgbà tí mò ń bọ̀ gan, mo rò pé ìlú òyìnbó máa dàbí ìjọba Ọlọ́run, àṣẹ rubbish. Àìmọye homeless jọ jákujáku jẹ, jẹkújẹ, oúnjẹ tí ò gbádùn, gbogbo ara ń dùn yàn, ara ò ṣe ẹ mọ̀. Yes, opportunities ẹ nípa owó, ṣé owó nìkan ni? Ṣé owó ní gbogbo nǹkan ni? Iná wà, ẹ̀hẹ́n, ṣé wọn yẹn wọn ò lè ṣe iná ni? A lè generate iná. Thank God pé wọ́n ti sọ pé ẹ ń bá lè generate iná ní state ẹ̀, kó lọ generate iná sí. You see, why can't we? Why can't not? If not, why not? You see, coming together is powerful something. Okay, for example, tí àwa tá à ń ṣiṣẹ́ diaspora báyìí, tí àwa nígbà tí mò ń sọ ńgbà kan báyìí, nígbà tí Yorùbá Nation, ẹ jẹ́ ká ṣe kíní kan, ẹ jẹ́ ká tọ̀ sójú kan, ẹ jẹ́ ká kówó jọ, ẹ̀rọ ariwo òṣì tó ń pa kiri báyìí, wọ́n ti kówó jẹ, wọ́n ń kówó jẹ, wọ́n ti kó inú kan bí mi ò kàn wò wọ́n kàn fẹ́ wọlé. Ẹ jẹ́ ká ṣàkíyèsí báyìí. For example, a sọ pé 100 people, 100 people Yorùbá, 100, ká wá ní ten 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 $10,000, ten ten $10,000, because tí status yẹn bá dá ń lóyìnbó, kò sí ni wà á lè ní credit 10,000 ó kéré tán, kó wàá máa dáwọ́ yẹn padà, ká wá lọ fi create bóyá estate, bóyá estate agent, kéèyàn lọ invest sí bí a kó dá renting estate, renting apartment or short short apartment rental, or kéèyàn dá amusement park, or kéèyàn dá nǹkan kankan, or kéèyàn ṣe owó yẹn á tó á ṣe nǹkan gidi ibẹ̀ á wà á téèyàn tó tí wọ́n bá débẹ̀ gan orí. In fact, owó yẹn á ní ìtumọ̀ rather than kí bàbá àròpọ̀ rẹ̀ àbí kí ìyá kan dá gbọ̀n kó sọ pé òun fẹ́ dá máa ṣe. It will work? It can never work, you see. So coming together is òun náà wọn Júù ṣe. Àwọn amẹ́rin làwọn Júù ṣì ń gbà yẹn nígbà tó fẹ́ pa wọ́n tó tí Adolf Hitler tó pa wọ́n papapa. At the end of the day, ẹ wo bá ṣe come together, ẹ wo India bá ṣe come together ni. Ibikíbi tó bá wà, jẹmíyàn kó make comment tó bá sọ fún mi pé India àti India kò come together, ma mo fẹ́ wá wo bẹ̀, mo fẹ́ wá wo irú India fake yẹn. I want to see.
So many of you now have children that you have to be pursuing. They don't call you, even though you spend all your money training them. They don't call you. You have To call them.
You see?
Oh, Dad, I'm busy. Can I call you back, Dad? Can I call back? I'm sorry, I'm going to have to cut this call. I'll call you back. And you're like, "You hear me? Yeah, because you raise them like that.
Bẹ́ẹ̀ni.
A Jewish child will never do that.
Bẹ́ẹ̀ni. Never.
An Asian child will never do that because they are raised with a culture of honor and respect that is unique to them.
Even India.
But you come into another culture and you don't know how to acculturize. Come tomorrow, we're going to deal with some stuff. Hello?
Are you learning anything? So we need to come together and begin to form what I call wealth creation networks. Wealth creation networks. And this is what I push as I go around the world, talking to business people and talking to people in different parts of the world. And right now we have done that, and we have testimonials of people now.
So building a wealth, building a wealth, even when Jesus Christ wants to start his ministry, is an omnipresent, potent, and science. Why can't he do it alone? Why can't he do it alone? It's a big question. Why can't he do it alone? Why? It's a question I want us to answer. Why can't he do it alone? Ó mọ̀ wípé teamwork is always the best when the according to the Bible that I believe in, when the God about to create heaven and earth, he said, "Let us, let us." That is what he said. Let us, let us. So ṣé èèyàn kan ló ń bára ẹ̀ sọ̀rọ̀ ni? And that is why you see mẹ́ta lọ́kan nínú ara wa làwa jẹ́. And that is why you cannot live alone. Your body can never live alone without the soul and the spirit. You see? So creating wealth is very easy. Mi ò trust ẹ, ṣé dandan ni àwọn tí mo pàdé ara wọn tá a jọ ń ṣe tó yẹ pé mi ò tí ì fojú rí rí, tí mi ò tí ì fojú rí títí di bá mo ṣe sọ̀rọ̀. And we are okay. Orí Zoom lásán, orí kìíní lásán lásán sọ̀rọ̀ kó tó di pa agbègbè àti fowó bára wa ṣe. Alẹ́ ni tó jẹ́ wípé bí n ṣe bá yín sọ̀rọ̀, ilẹ̀, mo ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀, mi ì tí ì fojú rí ilẹ̀ yẹn, mi ò fojú rí. Adẹ̀rẹ́ni tó trust mi tí mo gbé wá sórí kinní tán dẹ̀ ralẹ̀ sọ́dọ̀ ẹni ra ilẹ̀. Ààrẹ tó trust mi tó ṣe business tí mo ṣe business tí tá à ń run ilé ààrẹ tí mi ò débẹ̀ bí mo ṣe ń sọ yìí. Odindi transformer la gbé ti business mi ì dẹ̀ débẹ̀. So if you can tell me that you believe in God, who is God? Do you know him? Have you ever seen him before? Ṣé o ti dójú lè rí? Most of us today, we are just deceiving ourselves. Ọkàn wa gan dúdú, èrò inú wa ò dáa, èrò inú wa ò dáa, èrò burúkú ló kún ọkàn wa. That is why most of us are failed. Àtọ́jú tọ́jú ọmọ, o ò lè tún lè tọ́jú ọmọ ẹ nílùú òyìnbó the way you supposed to kó tọ́jú ọmọ ẹ, kó tọ́ gidi èdè ẹ sọmọ ẹ, ọmọ àmọ́ rán mú kò ìwọ náà wàá máa bá rán mú. That's nonsense. Bàbá mi Adéwálé Sẹ́ríkì ìyá à wẹ́ wo nítorí ó jẹ́ pé èèyàn máa purọ́ nìyẹn. God bless you, màmá mi Olúbùnmi. I lost lot of money to ṣẹ́rí sà, ṣẹ́rí nǹkan tẹ́ ẹ sọ, kò sí irọ́ tó irọ́, kò sí irọ́ ńbẹ̀ rárá pé ẹ lost owó sí ilé yẹn, kò sí irọ́ ńbẹ̀. Ìyẹn máa ń ṣẹlẹ̀ dáadáa. Èmi náà lost owó, sọ̀rọ̀ mi yẹn, kó tó di wípé èèyàn wá meet ẹni tí ó ṣe, sọ̀rọ̀ mi yẹn sì bọ̀. Irú èmi nísìnyí, ìgbà tẹ́mi ti ṣe, mo kọ́gbọ́n, I learn from past mistake. Èmi ò fi Bíbélì, mi ò gbé Bíbélì búra fún yìí. Ògún lákàyè ni. I'm a clergyman to the core. Ẹ gébì kẹ́ ẹ send ẹ̀ síbi tẹ́ bá fẹ́ send ẹ̀ sí, because ìjẹ̀ṣẹ̀ náà fi bẹ́ẹ̀ mi òjò lè mi. Ìgbà tó ń bọ ègùn fún mi yẹn, ń bọ́ lọ́lọ́run wà. Ṣebí mi ò kú, Ọlọ́run ò pa mí gbà yẹn. Ẹ àwọn see, we like to deceive ourselves, but I'm not an òyìnbó, mi kì í ṣe òyìnbó. And I told them, look, so ṣé ẹ ready àti wá mi ṣe me, I will source for money, but ṣé ẹ máa ṣe ẹ ready? Ó ní bẹ́ẹ̀ ni, ó yà ẹ lọ ya ìbọn ní ojú àwọn alágbẹ̀dẹ àtijọ́ la lọ gbé fọ́ọ̀mù ìbọn fún un. Tó bá ti ṣe gẹ́gẹ́rẹ́, ògùn á padà mí. Look at you. Ẹ wo, ṣé rí ojú àfọ̀fọ́ tán, bàbá mi, ìjà ní dálẹ̀. Ẹ̀yin tán bá bí ìjọba Nàìjíríà dá, tán bá bí wọn dá, tán fẹ́ sọ àyìn fún anybody, ẹni kan dá ògùn kọjá.
Kán dá àdá tán fi ṣiṣẹ́ lóko, kán dá kọjá, kán fi ṣèjọba. Ẹ̀yin kán fi ṣèjọba. So mo feel pain sí bàbá mi Adéwálé, mo feel pain sí Seriki. Yeah, you are is yeah, that's true. But yẹ máa pé diversification yẹn, èèyàn gbọ́dọ̀ kó ẹyin ẹ̀ sí ibì kan. Ṣọ́rọ̀ mi yé yín? Invested in real estate in the United Kingdom and even kì í ṣe United Kingdom nìkan. Ẹ wo àwọn tó invest sí California tí iná ti jó ń sìn, ẹjọ́ tán náà máa mú. So it takes the grace of God, it takes pé kéèyàn irú èmi tí bá fẹ́ ṣe nǹkan, tí Holy Spirit bá ti drop ẹ̀ sọ́kàn mi, bọ́m, mo ń lọ nìyẹn, ìyẹn lọ nìyẹn. Kò sí ṣẹ́rí, kò sí organisation tí ò lè collapse. Ẹ má jẹ́ kí n tàn yín, bàbá mi Adéwálé, kò sí entity tí ò lè collapse. Ta ló lè ẹ̀yin lè believe sir pé iná yẹn, wọ́n ti ń pa iná yẹn báyìí, kò kú? Then weather forecast sọ pé tornado ń bọ̀ níbẹ̀ yẹn, ó fẹ́ pa ìlú yẹn ń pápátá ni. Tornado mà tí tornado ó kàn máa kó náà yẹn kiri ni, ó bá jó everyday. More than 250 billion òun ló ti lost sílẹ̀. So níbo ni iṣẹ́ mọ̀ èmi ò ń kó ẹyin mi sí inú kinní kan. Then èmi ò dẹ̀ kí ń lójú kòkòrò máa ṣe nǹkan jù ní kinní rí. Irú bẹ́ẹ̀ ṣe wà ń sìn, tí bá fẹ́ ṣe business ilé nílé, bàbá Adéwálé, ẹ jẹ́ kí n sọ ilé kó lè jẹ́ àǹfààní fáwọn ẹlòmíì. Ṣọ́rọ̀ mi yé yín? Ilẹ̀, ẹ ra lẹ̀, ẹ kó ọ̀pẹ sí ìjẹun ilẹ̀. Tẹ́ bá ra ilẹ̀ báyìí ní èní, ẹ fẹ́ tà ní oṣù tó ń bọ̀, bàbá mi, ẹ máa gbowó gidi lórí ẹ̀. Òótọ́ mo bá yín sọ yẹn. Ẹ má sọ pé ẹ lọ máa bá mi ra pure water, ẹ lọ bá mi ṣe ẹ̀gúsí mi kan. No, don't do that, don't do that. Landed property, ẹ ti mọ̀ wípé ẹ ti ní lọ́ọ̀yà tó wà òkè. Ṣẹ́rí time, ṣẹ́rí ìgbà tó wọ́ appreciate ìgbà yẹn, ẹ fi tó nǹkan mọ́lẹ̀. Ẹ má fi ẹ má ṣẹ́ mọ̀, ẹ bá mú ẹ má €1,000, ẹ mọ iye tó jẹ́ ní £1,000, ẹ fi delẹ̀ mọ́lẹ̀, because kíkó nǹkan wa sí foreign land, gbogbo ẹ̀ ó dáa ká ṣe díẹ̀ níbi, but èmi ò agree pé gbogbo ẹ̀ wà níbí báyìí. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ni èmi ṣe sọ yẹn. So tí mo dẹ̀ ṣe sọ̀rọ̀ débẹ̀ sá ní ọ̀rọ̀ tí a sọ ní ọ́fíìsì lénìí, because my daily life, I like to share it for people so that you can learn from it. This is what I learned today. Ọ̀ ibi tẹ́ ẹ rìn sí mi sá, ibi tẹ́ ẹ rìn sí mi, tí n bá ti dé red light, mo máa rí ráyè ka nǹkan táwọn èèyàn ń sọ. Ibi tẹ́ ẹ rìn sí ni, bàbá mi Adéwálé, ibi tẹ́ ẹ rìn sí ni. Wọ́n ní ilẹ̀ táwọn rà ní ọdún wo nìyẹn, mi ò rí kà. Wọ́n náà wọn ò rí ilẹ̀ yẹn. Ibi tẹ́ ẹ rìn sí ni, I'm telling you the truth. Mo bí mo yẹn bá yín sọ̀rọ̀ sí, mo ní mo ilé tó fẹ́ tà tó jẹ̀ ní tó jẹ́ pé àwọn tó kọ́ gangan ẹ̀ kàn lè dádé ra ilẹ̀ láì mọ̀ à tí mi lówó máa rà á, because ibẹ̀ yẹn tó bá máa fi di ọdún 2 sí bíbá yẹn, tí n bá máa ta ilé yẹn, Olódùmarè, owó jà. Èmi ò ní rà á kí n sọ pé mò ń fi rent rọ̀, mo máa tún tà ní, èmi á tún tà ní. Because téèyàn kọ́lé kó lóun fi rent, ẹ wò ó, kò sówó mẹ́, wọ́n kàn máa bàá jẹ́ ni. So bàbá mi Waziri, kò ní bàjẹ́ o. So lastly, kémi tó fẹnu jóná síbi nǹkan, bàbá, ìjọba Kaduna, wọ́n ní àwọn ti sọ fún àwọn bandits wípé kí wọ́n jáwọ́ nínú wàhálà, kí wọ́n ṣe kí wọ́n mọ̀. Mo kàn fẹ́ sọ fún kí Tinubu kó má jẹ́ kélé kó jẹ òun, kó má jẹ́ kó jẹ òun, kó go ahead, ká devolve power. Ọba kó bandit kan sọ pé àwọn ò jà mọ́, torí pé wọ́n ti lọ ń bò band wọn, òun ló fà á tó fi sáré wá sọ̀rọ̀ jáde pé wọ́n pa àwọn army bíi mélòó kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀kọ́ tí màá pé wọ́n mọ̀ wá finish wọn. Ọmọ dáhùn àti interview tí general yẹn lọ ṣe, òun irọ́ ni gbogbo ilé. Gbogbo àwọn elite north ló mọ àwọn bandit, wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ ni. Ẹ̀yin ẹgbọ́n nǹkan tó ń sọ, Wọ́n kó ìbọn dání nígbà tó ń sọ rubbish ọ̀rọ̀ wọn yìí. I don't believe them.
Some notorious bandit leaders have agreed to end banditry as part of a peace deal initiative spearheaded by the Kaduna State Government in collaboration with some federal government agencies to end violence in many parts of Kaduna and environs.
I don't
Trust TV had exclusive access into the peace deal in at least three meetings across various bandit camps in Tsohuwar Gayan of Chikun Local Government Area, Rima Forest and Maidaro in Giwa Local Government Area, as well as Kamfanin Doka along the Funtua Birnin Gwari Road. Some of the bandit leaders include Samaila Suleiman, known as Boka, who has been terrorizing areas of Keke, Danhonu and many communities in Millennium City, Chikun and other communities in Kajuru Local Government Area. He was also the mastermind of abductions in Kwara State and the May 2024 abductions of students of Confluence of Science and Technology, Osara, in Kogi State.
Duk wani mai gona ya zo.
People who left their houses and families should come back and continue with their normal life.
Ẹ máa gbọ́ ordinary bandit, wọ́n á lọ ṣe meeting pẹ̀lú wọn. Àwọn elite yẹn ló set up wọn. And this is kì í ṣe pé, okay, let just take this thing into perspective, like, ṣé èní àná ní Nàìjíríà ti bàjẹ́ ni? It has nothing to do with Tinubu. It has nothing to do with Tinubu. It is because the Igbo trustigate the regional government nígbà tí bàbá Awólọ́wọ̀, and they took everything. And this bàbá Ọbásanjọ́ tó ṣe kígbe káàkiri, tó ṣe yánmọ́yánmọ́, a lot of things spoiled on his in his in his time. Ẹ̀yin àwọn people wọn náà wọn gbà kọ́ ọmọ wọn kàwé. Ọlágúnsóyè Oyinlọlá, he said it on BBC whatever news. He said it pé wọ́n ní kán wá kàwé. Ó dùn mí pé mi rí fídíò ẹ̀ mọ́, pé wọ́n ní kán wá kàwé, wọ́n ní rárá, wọ́n ní wọ́n kọ́. Àwọn elite wọn, wọ́n bá bàbá yẹn sọ pé láyé àwọn náà ló dìdàkudà ẹ̀ sì bandit jẹ́ wá ń sọ fún àwọn aráàlú pé ẹ máa padà o síbi tẹ́ ẹ wà. What a shame! Wọ́n lè ti pápápápápá, wọ́n lè lọ ń ṣèpàdé. This is a scam. It's because of 2027. It's just a scam. They should forget. Tinubu should forget all this nonsense. Devolve the power. Go ahead. Whatever bill you want to build. Why tó fẹ́ yọ feeding bottle lẹ́nu wọn tẹ́lẹ̀ tí ẹ̀ wá ń jáde? I don't trust this guy.
Gidan shi ya zauna.
Sadiq Yellow is another bandit leader operating around Katari and Gadan Malam Mamman on Kaduna Abuja Highway, while Musa is another kingpin operating around Jere, Maro, and Sabon Gayan on the Kaduna Abuja Highway.
Ẹ wo ìbọn lọ́wọ́ wọn.
Ina ma jama'a fata.
I am happy with this reconciliation because it will benefit the masses.
Ina sako.
We are seeking for your forgiveness so that we can understand one another and forge ahead.
Da yawa.
The notorious bandit leader Saleh Horo, who operates alongside Boka, as well as Yellow Jambros, who operates along Kaduna Birnin Gwari Highway, equally pledged to embrace the peace deal. Others are Haruna Dukununu and Kabiru, operating around Sabon Birni and Maidaro villages in Giwa Local Government Areas.
Ko da ba mu faɗa ba, Allah ya sani kuma.
God knows that we are happy and ready for this peace deal.
Muka yi niyya mun zauna.
Trust TV interviewed many of the bandits who expressed weariness with the criminal activities and expressed their commitment to bring violence to an end.
Amma yanzu kan mun tabbatar.
We are now convinced that this government is for the people and we will support the peace deal.
Insha Allah. To muna
Idan abu ya ci gaba kuma da
We don't want our children to be bandits like us, but to go to school. A government negotiator who wished to remain anonymous assured the bandit of government's commitment to peace in the region. He urged them to stop attacking villages and release all kidnapped individuals in their custody. He promised that those who accept the peace deal would be empowered with skills to help them transition to a more peaceful and productive livelihood. Recent statistics from the National Bureau of Statistics (NBS) revealed that between May 2023 and April 2024, over 614,937 Nigerians were killed and 2 million 235,954 kidnapped across the country. It also revealed that 2.2 trillion naira was paid as ransom. The report also indicated that the Northwest had the highest cases of kidnapping with 1,420,307 abducted, followed by the North Central with 317,887 and the Southeast 110,045.
You imagine 2.2 trillion.
However, with the recent peace deal, residents of the affected communities have expressed joy.
Tẹ bá gbọ́ báyìí, ẹ gbọ́ pé South East, wọn ò ever dárúkọ South West. Ó ṣẹlẹ̀ ní South West o, but wọ́n kà yẹn sí kò bóyá kò lè ju bóyá thousand àbí nǹkan, but ṣé kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ni? Now, Yorùbá land ló tì and in tó dẹ̀ ṣe wá ní education yẹn tí bàbá Awólọ́wọ̀ fún wa yẹn. Ẹni tó bá fẹ́ bá mi jiyàn ẹ̀ nínú comment, mo agree pẹ̀lú yín, but that is my opinion and I think I'm correct and I'm right, you see. But do we still have the same education? It's diminished. These guys wọ́n change the syllabus education, wọ́n destroy it because they know their plan. Fulani know their plan. They know they don't have one inch of land in Nigeria, and that is why bàbá mi boss ó ní, "I wish Tinubu will ronú and divide the country." Even he does not divide the country, sir, even he does not divide it, if he devolve the power, sir, tó bá devolve power, tá tí a di region wa mú, tá ní military wa, tá ní gbogbo nǹkan, tá control everything, tá ní what is it called, tá ní prime minister, I can bet you, sir, tí competition bá dé nílùú yìí, irú bàbá wa tó sọ pé wọ́n ralẹ̀, wọ́n gbélé oúnjẹ yìí kankan bẹ́ẹ̀, that will never happen. I myself, ẹ̀yin yẹn fúnra yín gan fúnra yín, ẹ lè mọ̀ pé no, I am going home. Èyí tíbi tí mo fẹ́ lọ, mo mọ̀ nígbà yẹn àwọn ọba gan wọn á lẹ́nu èyí tó wà lábẹ́ local government. All that shit will stop. And let me tell you, sir, then in the new constitution there will be a space of referendum. Bọ́n ṣe ń ṣe lágbàáyé nìyẹn. Then if we make a referendum today, everybody will have power. Èyí tán kó gbogbo ohun ìjà sí Kaduna, ẹjọ ibẹ̀ kan náà ti ń kó wọn jù báyìí ni. Ẹ ti mọ̀ wípé àwọn elite lọ́wọ́ sí. The plan is to jeopardize this guy, and he needs to listen according to what you said. Kó ronú kó pìwàdà, kó ronú kó pìwàdà.
Joy and optimism that the peace deal would restore peace so they can return to their communities. I was born here and my children as well, and I am happy with this reconciliation. I will come back and continue with my farming.
So now, ṣé magic wo náà sáré lò nígbà tán sáré lọ ṣèpàdé lọ́dọ̀ El-Rufai? Ṣé mọ̀ pé El-Rufai ló wà ní Kaduna tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lọ gbé owó gan fáwọn people? Magic wo náà sáré lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? It is because of 2027. They will knock ẹ̀gbọ́n ojú tó yọ bọ́ tí ò fọ́. They will knock you like nothing if you don't ask. Don't wait for 2027. I know. Look at you. Wọ́n pọ̀ ju Yorùbá lọ o, má gbàgbé. Ìgbò ò dẹ̀ fẹ́ràn Yorùbá, wọn ò ní dìbò fún ẹ.
We thank God and may God restore peace in our community.
We are happy because I can't remember the last time I came here. We are happy with this peace initiative. In a statement, the chief press secretary to the Kaduna State Governor Ibrahim Musa said, Kaduna State Government, in collaboration with some federal agencies, has established the Peace Dialogue Group that is developing the Kaduna Model, which is a comprehensive framework for sustainable peace and security. This model, according to him, will include disarmament, demobilization, and reintegration, alongside investment and rural development and conflict resolution. He said it is a holistic approach that addresses both the symptoms and the root causes of insecurity. He said the model entails engaging stakeholders tirelessly, and this non-kinetic approach led to numerous meetings and extensive discussions culminating in building bridges of trust, which made several senior bandit leaders To lay down their arms and embrace peace.
You see, several bandit leaders all of a sudden. Ṣé magic ni Tinubu ń lò? Ọ kì í ṣe Tinubu, àwọn mọ nǹkan tó ń ṣe, àwọn nọ́sẹ̀ tí gbogbo ara bíi níbo náà ti ń ríbọn Western world pẹ̀lú wọn. So if Tinubu, if care is not taken, ẹ lọ ń bá France, ẹ lọ ń bá kinní kan, ẹ lọ ń ṣe kinní kan, òfútù fẹ̀tẹ̀ àṣà tó nìkan nú. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé àwọn fún ara wọn. Bí Fúlàní ṣe ń operate, bẹ́ẹ̀ náà làwọn Western world ṣe ń operate. Ẹ̀gbọ́n, Western world tán bá rí i pé àwọn kan fẹ́ dìde, wọn á àwọn ló máa kóbọn fún Táyé, wọ́n á kóbọn fún Kẹ́hìndé, wọ́n kóbọn fún Táyé, wọ́n á kóbọn fún Kẹ́hìndé. Wọ́n á lọ sọ fún Táyé pé, "Táyé, Táyé, Kẹ́hìndé mà níbọn, ó ní bọ́ǹbù o, lọ wò ó níbi báyìí báyìí." Tóun bá ti parọ́, Táyé á lọ wò ó. Ẹ́, má sọ fún o, má sọ fún, ìwọ gba tiẹ̀ kó fi defend ara ẹ̀. Kẹ́hìndé á máa wú gìdì, Táyé á máa wú gìdì, á dàbọn bora wọn, black àti black, because ọpọlọ wa ti dúdú gẹ́gẹ́ bí ara wa ṣe dúdú. This is how Fulani operate now. Wọ́n wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ yá kó àwọn ọmọ wọn sìn. Ẹ wo àmọ́ wá ṣe peace kínní pẹ̀lú wí o. Gúnmi ṣerú ẹ̀, àbí mo parọ́? Ẹ̀gbọ́n, ojú tó yọbọ́ tí ò fọ́, ẹ̀gbọ́n, ojú tó yọbọ́ tí ò fọ́, etí ẹ̀ mélòó? Ọdún 2 ó tó ṣe nǹkan, ó ti di kò kì í ṣe owó lòún wá, kì í ṣe owó. Tó bá jẹ́ towó, ẹ gbàgbé, ó ti débi tó fẹ́ dé. Ṣé rí àjójù la máa fi ń rí kíní eléégún, kíní abẹ́ ẹ̀, kí n má pè é, kí bàbá mi Waziri Jìnàdù kó má sọ mí lóko pa. Kíní eléégún, àjójù la máa fi ń rí. Téèyàn bá ti, tí Ọlọ́run bá ti fún èèyàn ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ àṣìlò, ẹ má ṣi oore ọ̀fẹ́ lò. And ibi tí Nàìjíríà dé, òkú ọkọ̀ náà wà lẹ́gbọ̀n lọ́wọ́, òkú ọkọ̀ ni. Everybody knows that. Àfi tá a bá kàn fẹ́ tanra wa lókù. Then ṣé gbogbo Nàìjíríà nìkan ní nǹkan tí wọ́n ní? Ẹ má jẹ́ ká máa ti sentiment bọ̀ nǹkan. Kì í ṣe Nàìjíríà nìkan tí wọ́n, kì í ṣe Nàìjíríà nìkan. N bá $200 tí bá mú wọnú store báyìí, ẹ jọ̀ọ́, ẹni tó bá sọ pé mo parọ́ kó sọ. Ẹ bá ṣé iye tẹ́ ẹ̀ ń san lówó iná tẹ́lẹ̀ ní UK lẹ́ ń san báyìí sà? Ṣé iye tẹ́ ẹ̀ ń san nínú ilé lẹ́ ń san báyìí? Ẹ má kàn jẹ́ ká ti tẹ́ sentiment bọ̀ kínní. Everywhere ní nǹkan ti bàjẹ́, nǹkan ti dàrú. COVID-19 títí lọ bá wákàtí àti ìjà tó ń jà Ukraine, ó bà nǹkan jẹ́ gidigidi gan. Ok, wọ́n béèrè question kan, bàbá mi Bose ó béèrè question kan. Yes, mo dẹ̀ máa fún yín ní ìdí tí mo fi sọ pé yes. Wọ́n ní, "Can Yorùbá," jẹ́ kí n gbé kinní wọ̀nyẹn jáde. Wọ́n ní, "Can Yorùbá go to farm and farm without being killed?" Mi ì mọ ibi tẹ́ ẹ̀ ń gbé, but mo lè sọ fún yín pé yes ni. I travel to Nigeria. I travel and mo dẹ̀ sì lẹ́ni tó travel lọ síbẹ̀, tó ń rìn kiri, tó ń jàmàlà, tó lọ oko, tó ṣe tó mọ̀. Ṣọ̀rọ̀ mi yé yín? Ṣe rí, tẹ́ bá ti fẹ́ ba ayé èèyàn jẹ́, tẹ́ bá fẹ́ ba ayé èèyàn jẹ́, ẹ kọ́kọ́ gba, ẹ gba àṣà, ẹ gba èdè ẹ̀. Ṣọ̀rọ̀ mi yé yín sìn? Tẹ́ bá ti gba méjì yẹn lọ́wọ́ ẹ̀, ẹ ti ba tiẹ̀ jẹ́ nìyẹn. Even ní ìlú tá a wà yìí sà, tẹ́ ẹ bá mú ìyàwó yín wá sí United Kingdom bọ̀bí ní America, tó bá ti bẹ̀rẹ̀ sí ní bá, tó bá ti jáde, tó bá ti sọ àṣà ẹ̀ nù, ẹ máa wo bó ṣe máa ṣe sí nínú ilé. Ní ẹni tó jẹ́ pé, "Ẹ káàbọ̀ sà, ẹ ṣe àwọn tí oúnjẹ yín á ti ready." I am telling you, kò bó ti tẹ́ rí ẹni tí ò bá sọ àṣà ẹ̀ nù, bó ti wù kó rẹ̀ tó, ẹ̀yin lẹ máa sọ pé, "Ah, mummy Dúpẹ́, no, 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 ẹ má ṣe màá, ẹ jẹ́ ẹ má ẹ mo èmi gan rí pé ó rẹ̀ yín, ẹ jẹ́ kémi ó lọ help yín fún laundry." Ọkùnrin gidi á ṣe yẹn. Now, níbo náà ti ń kó iṣu wá sà? Ṣé ẹ mọ̀ wípé nígbà tèmi ń dàgbà, a ní iṣu àlọ̀, a ní ewùrà, a ní dàgídàgí, a ní pàpẹ́, a ní èsúrú, a ní ó jẹ́ ti pọ̀ jù, a ní àwọn ẹ̀wà oríṣiríṣi. Ṣọ́rọ̀ mi yé yín sà? Now, a ní tòmátò sí tiwa. Ọ̀lẹ́dàrún.com, ọ̀lẹ́dàrún.com. Mo ní oko sílé bàbá, Fúlàní ò débẹ̀. Àwọn èèyàn mi tó lóko, mo ní church síbẹ̀, church, mo ní church síbẹ̀, Fúlàní ò débẹ̀, wọ́n dẹ̀ ń ṣe oko. Now, níbo náà ti ń kó iṣu wá bá wa? Ibẹ̀ kọ́ náà ti ṣé ẹ gbọ́ pé wọ́n pe South West pé wọ́n kidnap lọ́dọ̀ wa? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Ṣé ẹ gbọ́ pé wọ́n pa South West? Àwa mọ̀ pé wọ́n pa wá.
Ṣọ́rọ̀ mi yé yín? But níbo náà ti ń kó tomatoes wá? Bandit wà ńbẹ̀ o, àbí kò sí? Níbo náà ti ń kóṣù wá fún wa? Bandit wà ńbẹ̀ o, àbí kò sí? Níbo náà ti ń kó ẹ̀wà fún wa? Bandit wà ńbẹ̀ o, àbí kò sí? Ó ṣe wá jẹ́ àwa? Mo dẹ̀ ní ẹni tó ń ṣe oko tí mo gbé wá sí orí ètò yìí, lórí program yìí, kò sí, wọn ò gbà kí ẹnìkankan jẹ oko wọn bẹ̀. And that is where power of coming together. Ṣé ẹ rí, nígbà míì, daddy mi, bàbá mi Bose, ṣé ẹ rí àwa Yorùbá, ṣé ẹ rí, èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé màá wò ó lọ́tùn, màá wò ó lósì. Àwọn ará bí olórí burúkú gbáà ní àwọn Fúlàní, agreed, but ṣé ẹ mọ̀ wípé it is when people come together like ìgbálẹ̀, ìgbà yẹn náà máa ń ṣẹ́gun. Ṣé Yorùbá, ṣé wọn ò wálé? Àìmọye àwọn tó ń dáko sà. Èmi tún sọ àpẹẹrẹ fún yín sìn lọ́nà méjì mẹ́ta tí mo dẹ̀ lọ. Mo lọ sílé bàbá mi, mo gbúra mi wa mọ́tò lọ́nà torí kì í ṣe àdúrà o, kì í ṣe pé torí pé mo ti jẹ́ wòlíì àbí kan, mo kàn fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni. Wọn ò gbé mi o. Mo gun ọ̀kadà, mo disguise, mo rìn, mo lọ jẹ, mo lọ. Ṣé ẹ rí àwọn èèyàn kan tó bá kàn ti ní what is it called, the data bí oní ₦500, hey, wọ́n kàn ṣe audio burúkú kan, wọ́n ti túpa, wọ́n ti gérí wọn, wọ́n ti ẹ̀yin tẹ́ ẹ̀ ń gérí wọn, kí ló dé tẹ́ ẹ̀ parapọ̀ ká ẹ gé tiwọn padà? Ṣé èmi àti yín tá a wà nílùú òyìnbó la máa lọ gbèjà wọn? Ẹ wo Ukraine, wọ́n láwọn wọ́n ní tí wọ́n bá fẹ́ kú, kán kú sí ìdí nǹkan wọn, but àwa, wọ́n ti lù mí. Ẹ rántí ọjọ́ tí ẹnìkan lù mí láti school, tó lù mí wálé, ẹ mummy mi tẹ̀lé mi lọ lọ́nṣọ́, òun fẹ́ rí ẹni náà. Nígbà tó ń rí ẹni tó nà mí, kò ju kékeré báyìí. Mummy mi ní ń gbọ́ wo ó lù ú. Ok, ó wá sọ fún ẹnìyẹn, ó ní kó má bínú, wá bẹ ẹnìyẹn, ó wá lọ. Nígbà tá a délé, mummy mi na àpárá sí mi lára. Wá bí ẹ máa gbọ́ o. Nígbà kí ni ẹni tó yẹ kó nà, ẹni tó yẹ kó gbèjà mi, ó wá dàárọ̀ ọjọ́ kejì, ìyá wa pẹpẹpẹ wá jí mi, ó ní ẹni tó nà ẹ́ yẹn, ṣé o ò jẹun jù ni? Ìwọ wo ikùn ẹ bóyá dẹ̀nkù dẹ̀nkù, torí ikùn mi yí bẹ̀m̀bẹ̀ kékeré. Bó tiẹ̀ jẹ́ ipò ẹ ló yìí lù, tó bá ti lù ẹ́ lọ́jọ́ mi, tó bá ti lù ẹ́ ní ọjọ́ mi, kó o fi pípa yí orí ẹ̀, ìgbà yẹn màá ra nǹkan tó fẹ́ fún ẹ. Nígbà tó di ọ̀sẹ̀ tó tẹ̀lé, bọ̀bọ́ yẹn tọ́ mi, mi ì lè gbàgbé sà. Ẹ̀yìn ìpá ṣòkòtò alágbèékọ́ tiẹ̀ mo já. Ṣẹ́rí nígbà tí mo lù ú, gbogbo àwọn yẹn sọ pé "Ééé." Tí mo lu ṣége torí òun ló ń tọ́ mi, ó bully mi tó jẹ́ pé kò jẹ́ kí n fẹ́ mọ̀wé mọ́. Mo lu golo sí lára LA primary school, mo fẹ́ gbẹ̀mí ẹ̀. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo èèyàn wá bẹ̀ sí ń bẹ̀rù mi. Ẹ máa pẹ́ "Ẹ́ẹ̀, ṣé báyìí ṣe ilé eléyìí kíní yẹn ò kú òun brain mi láti jọ ẹ sà. Téèyàn bá ti gọ̀ jù, yóò bá ti gọ̀ jù, kì í dẹ̀ ń ṣe wípé ayọ̀lẹ̀ o. So pé wọ́n ń pa wá, no, we don't want to do that. We don't want to do that. Coming together wa ló lè fún finish wọn ò bandit ní ọ̀dọ̀ wa tó ibi tó ti ń kó oúnjẹ wá fún wa. Wọ́n kó màlúù wá fún wa, à ń jẹ. Wọ́n kó kinní fún wa, à ń jẹ. Wọ́n màlúù tán bá sùn, à ń jẹ. Kinní à ń jẹ. Pásítọ̀ kan sì ó ní ká lọ máa gbàwẹ̀ àti àdúrà 90 days níbi bílù ṣe rí, ká máa gbà ilé ìtàn ti gbà wá ńkọ́, àtún àwọn èèyàn á tún máa gbà àwẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé nǹkan wrong pẹ̀lú ọpọlọ wa sà? I'm a pastor, I'm a Christian, mi ò tako àwẹ̀, but ǹjẹ́ ó make any sense? Sí àwẹ̀ náà fi ń túlù ṣe ni? Ṣé àwẹ̀ àtàdúà òun náà fi tú ló máa tanná? Ṣé àwẹ̀ àtàdúà ló máa tanná ni? So a ti dense jù, a ti dense jù. Problem tá a ní nìyẹn. Problem wa òun nìyẹn. Tolerance wa ó kó bá wa, ó dẹ̀ ti ń kó bá wa síbẹ̀ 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 síbẹ̀. Coming together òun ló máa ń fúnyàn ní ìgboyà tó máa ń ṣe kínní. And let me tell you, sir, kò sí bí àgbàrá ò ní ṣe sọ pé òun ní balẹ̀ èèyàn jẹ́. Àwa fún ara wa, àwa la ní gbà. Tèmi jí, mo kí yín o.
So, sir, are we being lying to that Nigeria is not safe, that kidnapping is everywhere? There's no dispute, no dispute in that. Okay, ẹ jẹ́ kí n tún fún yín scenario yìí, bóyá nǹkan tí màá sọ á tún yé yín. Ṣé máa àwọn tó máa ń ṣapángolo kiri yìí, Tèmi Jí, kò sí irọ́ ní nǹkan tá à ń sọ. Ẹ ṣe rí, ẹ má jẹ́ ká máa ti emotion àbí sentiment bọ̀ pé kíní. Okay, àwọn kan ń try fún Nàìjíríà náà. Ṣebí mo travel lọ bẹ̀, mo rẹ́ àwọn mẹ́rin ló sì wà nílé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ lọ ṣe business tí mo dẹ̀ ń pè wọ́n, wọ́n dẹ̀ sọ pé everything wà okay. Ọmọ tèmi ó travel, ṣọ̀rọ̀ mi yé yín? So, ṣe rí, táwọn kan bá wà negative, ẹ jẹ́ káwa wà positive. Ṣọ̀rọ̀ mi yé? Eléyìí tá a sọ pé Nàìjíríà ò ṣe kíní gbà, àwọn kan kọ́lé náà, wọ́n kọ́lé nínú ọdún tá a lò tán yẹn, tán dẹ̀ lò, wọ́n kọ́ ra mọ́tò ńbẹ̀, tán dẹ̀ lò lé wọn lórí náà. Wọ́n dẹ̀ jẹ́ pé legitimately ní tí kì í ṣe owó ẹ̀jẹ̀ náà fi ṣe. There's a lot of things going on ní àdúgbò ibi tí headquarter mi wà. Àwọn kan yọ wọ́n lẹ́nu ńbẹ̀ ṣe. Ìgbà tí mo dé lọ lẹ́yìn last year, wọ́n á pe àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n á pe àwọn landlord yẹn ní, ẹ wo bí ẹ fẹ́ ṣẹ́gun yìí, ẹ máa come together. Anything tó bá ti ṣẹlẹ̀, ẹ má sọ pé alágbájá báyìí, ẹ má sọ pé alágbájá báyìí, sọ pé àwa tí mo ti kàn wá ní US, ẹ sọ pé àwa, nǹkan tá a ṣe lélẹ̀. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, a máa gba ọdẹ. Ẹ lọ sí ọ̀gá ọlọ́pàá, ká sọ pé a fẹ́ ní community vigilante wa. Ó yá, ẹ ṣe gate sí ọ̀nà ibí yìí, ẹ ṣe gate sọ́nà tòkè ńbẹ̀, ẹ ṣe gate sọ́nà kọ́dẹ wà ńbẹ̀, kọ́dẹ wà ńbẹ̀, ká máa rìn kiri. Owó tẹ̀yin bá ń dá, kọ́bọ̀kọ́bọ̀ tá a bá ń dá, a ti mọ̀ pé owó ẹ̀mí wa ìnà ká máa dá yẹn. Ẹ jẹ́ mọ̀ pé nígbà tá a ṣe yẹn, àwọn tó ń yọ wọ́n lẹ́nu ládùúgbò yẹn, because we come together. Ṣọ̀rọ̀ mi yé yín sìn? Nothing happen. So ẹni tó nǹkan bá ṣẹlẹ̀ sí, so it's just like pé wọ́n sọ pé níbẹ̀ yẹn, wọ́n máa tibẹ̀ ní 9 9 9 jẹ́ tí time bá ti lù. Ìwọ tó bá dẹ̀ ti fẹ́ wọlé, tó bá ti fẹ́ wọlé, tó bá ti àti kámẹ́rà síbẹ̀, tí kámẹ́rà bá ti mú ẹ, bá ti jọjọ́ meeting, ó mọ sanwó. Owó tó máa san 5,000 ni. So a fi lébẹ̀ now. Ṣé ẹ rí nǹkan kan nígbà táwa délùú, nígbà táwa kúrò nílé sà mọ̀, tá a bá délùú òyìnbó, a máa ń listen sí òfin ọ̀nà, òfin kìíní, má sun má tọ̀. Ṣé ẹ sà, ṣé ẹ lè yọ okó ní UK kẹ́ lọ́ máa tọ̀ ní gbangba ìta ni? Àbọ̀tá máa ń yọ okó ní Nàìjíríà ká tọ̀ náà, àbí kí n mú pépà báyìí kí n jù ú sí ìta? Kì í ṣe pé bóyá tọ́lọ́pàá bá rí mi àbí nǹkan kan, but mi ò ní fẹ́ jù ú because mo rí pé environment yẹn, kò sẹ́ni tó ju irú ẹ̀. Ẹ ti mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ìgbà tí mo sọ yẹn fún wọn, it works like charm. Brain, ọpọlọ tèmi ní níbi tèmi wà, lèmi sọ fún ẹ pé ẹ máa bọ̀, it's doable. Àwọn tó ń dédé ń wọlé, tán wá ń já kinní, tán dédé ń kó páànù, tán dédé ń ṣe kinní kan, anybody tẹ bá ti rí igi kinní kan lọ́wọ́ ẹ̀, ẹ ti gbàṣẹ lọ́wọ́ ọlọ́pàá pé irú ẹni bẹ́ẹ̀, tẹ bá ti kì í mọ́lẹ̀, tẹ bá ti kì í mọ́lẹ̀, ẹ wo bí irú èèyàn bẹ́ẹ̀, tẹ bá ti kì í mọ́lẹ̀, a fi ṣẹ̀ṣe pẹ̀lú ẹ̀, ẹ fọ omi ìbọn, ẹ gbé fún un, kò lè kú sọ́dọ̀ yín. Tó bá máa fi tó ọjọ́ 7, mọ́tò máa lọ pàdánù ni. There's a lot of things we can do, but àwa ti fi denseness àti fi wọ̀. Kì í ṣe pé bóyá a sọ pé kidnapping ò sí àbí nǹkan kan, but if we are not ready to come together, can you imagine, massa, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ń bíbà, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ń bíbà, tá a dẹ̀ pera wa ní ọmọ ibì kan náà, a ò fẹ́ gbọ́ra wa sétí. Yẹ ìyá lórí burúkú ẹ̀yìn kí nígbà kan aládùúgbò ẹni dẹ̀ lọ́ba ẹni. Àtìgbà tí mo ti sọ yẹn, tá a ṣe yẹn ń sìn, nothing like that, kò sí. Wọn ò gbúdọ̀ wá tolerate nonsense níbẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀, wọ́n ní pé àwọn yẹn ti sọ jí nìyẹn. So that is what I'm saying. Mi ò dispute pé bóyá ẹnìkan wà tó ń tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe o. Mi ò dispute pé bóyá wọn kì í gbèyàn o. Ìyẹn kọ́ lèmi sọ. Ọ̀tọ̀ lèmi, nǹkan tèmi sọ, coming together òun lèmi sọ. So I want to thank every one of us. So that ẹ̀gbọ́n Tinubu, so just gbọ́ nǹkan táwọn Fúlàní fi ẹ́ pè o. So oríṣiríṣi ọ̀rọ̀ ṣọ̀nà, oríṣiríṣi ọ̀rọ̀ náà ń sọ. So
This is a direct message to people from Southwest. They have been calling us Northerners all sort of appalling names, that we are parasites, that we are useless, that they are going to teach us a lesson 2027, that even if Tinubu excelled to become the next president of Nigeria, that they are going to bring somebody From South, not the North. Maybe they have baby mentality. They don't know the North. They don't know our history. One state in northern Nigeria is equivalent to the whole of Southwest. My lecturer once told me something. My Calabar lecturer once told me something. He said, "Never ever in your life trust a Yoruba land." He said, if a Yoruba man
Ẹnu ẹ ẹnu ẹ ló máa pa ẹ́, ẹnu ẹ yẹn ló máa pa ẹ́, ọmọ àlè.